Kí ló máa ń ṣẹ̀yìn ọmọ èèyàn náà? Tó jẹ́ pé òun fífẹ́ bá bá ẹ̀ kì í bá bẹ̀ sàkálẹ̀.
Mo ṣe fún ọ.
Aláboyún mi kọ́.
Àbòyún bíi bò bí bá rínú lóde nìwọ náà. Ó sábòyún lóòrùn mọ́. Gbogbo ẹ̀ náà láti fún ọ tó o ti jẹ́ tán. Má bínú, má bínú.
Ìlú àgbàjẹ́!
Wọ́n yìí kìlọ̀ báyìí.
Bàbá lùjẹ́!
Wọ́n yìí kìlọ̀.
Mi ò ní gbà!
Ọjà ọjà ṣe sùúrù, ṣe sùúrù. Ọgbọ́n kí ni dáadáa níbi òfin ọ̀lẹ́wúrẹ́ ní.
Mi ò fẹ́. Kẹ́sì ẹran mi!
Ọ̀dà náà ní fún ọ nínú ìlú ìlà.
Àní ìfẹ́.
Kí ló wá fẹ́ báyìí?
Fún mi ní àwọ̀ pọ̀nlé.